Aláròye máa wí o.
Èyí làṣẹ tí ẹgbẹ́ Yorùbá yìí pa fún Ààrẹ Tinubu. Ní báyìí, ẹgbẹ́ Yorùbá kan tí wọ́n ń pè ní Ìgbìmọ̀ Májẹ̀ẹ́kóbàjẹ́ Ilẹ̀ Yorùbá, tí wọ́n ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè yìí, ti sọ wípé bí olórí orílẹ̀-èdè wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kò bá lè wá ojútùú sọ́rọ̀ ètò ààbò tó ń fojoojúmọ́ mẹ́hẹ lórílẹ̀-èdè yìí, kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ ní kíákíá. Wọ́n ní kì í ṣe ohun tó dáa rárá bí àwọn agbébọn àtàwọn ajínigbé ṣe ń lọ síléèwé lórílẹ̀-èdè yìí, tí wọ́n sì ń jí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tíṣà wọn gbé lọ láì jẹ́ wípé ìjọba àpapọ̀ fòpin sí i, kí irú rẹ̀ má bàa wáyé mọ́ lọ́jọ́ iwájú. Àpẹẹrẹ ní ti ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn lóṣù tó kọjá yìí, tí ìjọba àpapọ̀ kò sì tí ì rí àwọn ọmọ tí wọ́n wà nínú ìgbèkùn ajínigbé náà gbà sílẹ̀. Ẹgbẹ́ ọ̀hún bẹnu àtẹ́ lu ọwọ́ yọ̀bọ́kẹ́ àti ìwà àìbìkítà tí Ààrẹ Tinubu fi ń mú ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí. Wọ́n ní Ààrẹ Tinubu nífẹ̀ẹ́ sí ètò ìdìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí ju ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń fìgbà gbogbo da àwọn ènìyàn láàmú lórílẹ̀-èdè yìí. Àtẹ̀jáde kan tí alūkkóró ètò ìròyìn ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Olúṣọlá Bádéró, fi síta ló ti sọ wípé inú àwa tá a jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ májẹ̀ẹ́kóbàjẹ́ ilẹ̀ Yorùbá kò dùn rárá síjọba Ààrẹ Tinubu lórí ọwọ́ yọ̀bọ́kẹ́ àti ìwà àìbìkítà tó fi ń mú ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè wa. Àwọn ìwà rẹ̀ ti fi hàn gbangba-gbàǹgbà pé kò fẹ́ fòpin sọ́rọ̀ àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń fìgbà gbogbo da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú. Ohun aburú tó ń ṣẹlẹ̀ láàrin ìlú kò kan Ààrẹ Tinubu o, níwọ̀n ìgbà tó jẹ́ wípé wọn kò tí ì dààmú àwọn ẹbí rẹ̀ àtàwọn olólùfẹ́ rẹ̀ gbogbo lórílẹ̀-èdè yìí. Ọ̀rọ̀ ìdìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà ló jẹ́ lógún ju ẹ̀mí àwọn ará ìlú táwọn agbébọn àtàwọn ajínigbé ń pa nígbà gbogbo lọ. Ṣe ló ń fojoojúmọ́ ya fọ́tò pẹ̀lú àwọn olóṣèlú orílẹ̀-èdè yìí àti lókè òkun. Bẹ́ẹ̀ àwọn tó lóun ṣèjọba lé lórí ń jìyà lọ́wọ́ àwọn agbébọn nínú igbó níbi tí wọ́n ti jí wọn gbé pamọ́ sí. A ti fìgbà kan kígbe fún Ààrẹ Tinubu àtàwọn gómìnà ilẹ̀ Yorùbá lórílẹ̀-èdè yìí pé kí wọ́n gbájúmọ́ ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀ wọn, nítorí àwọn Fúlàní ń bọ̀ wá kógun ja àwọn ará ìlú náà láìpẹ́ yìí, ṣùgbọ́n wọn kò ka ọ̀rọ̀ wa náà kún rárá o. Òun ló délẹ̀ báyìí o. Kálukú ti wá fojú rí i wípé ìkìlọ̀ tá a ṣe lásìkò náà kì í ṣe ohun tó yẹ kí wọ́n fọwọ́ yẹpẹrẹ mú. A kìlọ̀ fún Ààrẹ Tinubu pé kó gbájúmọ́ ètò ààbò àwọn ìpínlẹ̀ bíi Ọ̀ṣun, Èkó, Ọ̀yọ́, Èkìtì, Oǹdó, Ògùn àti Kwara náà pé àwọn afurasí ọ̀daràn kan ń bọ̀ wá ṣòro bíi àgbọn fáwọn ará ìlú náà láìpẹ́ yìí, ṣùgbọ́n ṣe ni Ààrẹ Tinubu fọ̀rọ̀ náà ṣe kò kàn mí, ajá ló ń gbó. Ọ̀rọ̀ ọjọ́sí ló wá délẹ̀ báyìí o, ó ti wá kan gbogbo wa pátá. Bẹ́ẹ̀ kẹ̀, bí Ààrẹ Tinubu kò bá lè wá ojútùú sọ́rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí, kó yáa kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè yìí ni. Ọ̀rọ̀ náà ti kọjá òye rẹ̀, kò kúnjú òṣùwọ̀n tó láti darí ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí ní gbogbo ọ̀nà. Lópin ohun gbogbo, ẹgbẹ́ ọ̀hún rọ Ààrẹ Tinubu pé kó sa gbogbo ipá rẹ̀ láti rí wípé àwọn agbófinró orílẹ̀-èdè yìí gba àwọn akẹ́kọ̀ọ́ iléèwé àtàwọn tíṣà wọn sílẹ̀ lọ́wọ́ àwọn agbébọn tí wọ́n jí wọn kó pamọ́ sínú igbó, kó sì fìyà gidi jẹ àwọn tọ́wọ́ bá tẹ̀ lórí ọ̀rọ̀ náà, kó lè jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn ará ìlú yòókù pé ìwà ọ̀daràn kò dáa nílẹ̀ wa. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.